Ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè yìí, Muslim Rights Concern, èyí tí gbajúgbajà ọ̀jọ̀gbọ́n ní Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákin Akíntọ́lá tó jẹ́ olùdásílẹ̀, màmá tó ti fẹ̀sùn burúkú kan olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, wípé ó ti kórìíra ẹ̀sìn Islam jù, àti pé ìkórìíra ẹ̀sìn Islam àtàwọn Mùsùlùmí inú jẹ́ kó takú tó sì yarí láti má ṣe fi Mùsùlùmí jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ rántí pé lọ́jọ́ 10 oṣù kínní ọdún tá a wà yìí, the 10th of January 2025, ìní Gómìnà Ṣèyí Mákindé ni ló kéde Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, lẹ́yìn tí Aláàfin Lámìdí Adéyẹmí tó ti wàjà lóṣù kẹrin ọdún 2022, tó sì jẹ́ pé ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, ìyẹn the 13th of January 2025, ìní gómìnà ló gbé ọ̀pá àṣẹ lé Ọba Akeem Abímbọ́lá Owóadé lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ òye kan àwọn ti yarí pé àwọn kò gbà bí gómìnà bó ṣe yan Ọba Owóadé, tí àwọn Ọ̀yọ́mèsì náà tó sì yarí pé àwọn kò gbà ó nítorí pé ẹni táwọn mú nǹkan ni gómìnà kéde. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mà tó ti bí ẹ̀yìn míì yọ nínú ọ̀rọ̀ tí àwọn mùsùlùmí, ìyẹn ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ mùsùlùmí MURIC, tí wọ́n tó ń sọ báyìí. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ MURIC tí wọ́n fi síta ètò tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìní olùdarí wọn, Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákì Akíntọ́lá, ti jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ọmọọba Akeem Abímbọ́lá Owóadé òní Ifá tó fi yan ọba mú. Òní irọ́ ni wọ́n ń pa yìí pé Ifá tí gbajúgbajà babaláwo ilẹ̀ Yorùbá ni Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá tó dá ló mú ọba Owóadé. Ó ní Ifá kankan kò mú ọba Owóadé o, ó lọ́tọ̀ lẹ́ni tí Ifá mú, àti pé ẹni tí Ifá mú òun gan ìní wọ́n ń pè ní Ọmọọba Razak Adémọ́lá Adégòkè, tó tún jẹ́ amòfin àti agbẹjọ́rò. Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákì Akíntọ́lá ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún tó kọjá, the 24th of September 2024, ìní wọ́n dífá láti yan Aláàfin Ọ̀yọ́. Ó ní àwọn tó sì dífá, ẹni tó dífá náà ní Ọ̀nà Onímọ̀lẹ̀, tó jẹ́ ẹni tó máa ń dífá Aláàfin Ọ̀yọ́. Ó ní yàtọ̀ sílẹ̀ yìí, àwọn àgbà babaláwo bíi Ọ̀nà Ìṣokùn, Ẹ̀lọ́pẹ́ Ìṣẹ̀kẹ́, Baálé Ọlọ́jà, àwọn Ọ̀nà Ìlẹ́mọ̀lẹ̀, Olúwo Aláàfin, Olúwo Ìsàlẹ̀ Ọ̀yọ́ àti Olúmọ̀wò Ìṣẹ̀kẹ́, ó ní gbogbo wọn ló wà níbi tí wọ́n ti dí ifá náà. Kódà ó láwọn aṣojú Ọ̀yọ́mèsì, èyí tí Àgbàkin àti Bàṣàmù táwọn náà wà níbẹ̀, àwọn náà ni wọ́n jọ dífá, tó sì ní nínú àwọn ọmọọba 62, 62 princes tí wọ́n kó síwájú Ifá, oní márùn-ún ìní wọ́n ní Ifá mú, ìyún Ọmọọba Razak Adémọ́lá Adégòkè, Ọmọọba Majid Gbadegẹṣin, Ọmọọba Muideen Adékúnlé Ọládìgbòlú, Ọmọọba Afọlábí Rafiu Wàsíù, Ọmọọba Ọlámilẹ́kan Ismaili Owóadé. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí Ifá ti mú èèyàn márùn-ún ní Ifá jẹ́ kó di mọ̀ pé Ọmọọba Razak Adémọ́lá Adégòkè tó tún jẹ́ agbẹjọ́rò gan-an òun ni kí wọ́n yàn gẹ́gẹ́ bí Aláàfin tí ìgbà àti àsìkò ẹ̀ tí yóò tu ìlú lára. Ṣùgbọ́n tí ẹgbẹ́ MURIC ní àwọn ò wá mọ bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe lọ yan èèyàn wá láti òkè òkun, tó jẹ́ pé ẹni tí Ifá ò dárúkọ tàbí mú rárá ìní wọ́n lọ yàn, tó sì ní eléyìí fi hàn pé nítorí pé Mákindé ti mọ̀ pé mùsùlùmí òdodo ni Ọmọọba Razak Adémọ́lá Adégòkè, ìní ò ṣe yàn tàbí jẹ́ kó di Aláàfin, tó sì ní kábíyèsí Ọba Akeem Owóadé tó yàn, èèyàn ó ti di Kìrìsìtẹ́nì báyìí, ó ti fẹ̀sìn Islam sílẹ̀. Ó ní gbogbo eléyìí ni ò jẹ́ kí Mákindé kí ó yan Ọmọọba Razak Adémọ́lá Adégòkè, tó sì lọ yan Kìrìsìtẹ́nì bíi tiẹ̀. Àwọn ẹgbẹ́ MURIC wá ní àwọn tako ìwà tí gómìnà Mákindé ń hù láti máa gbógun ti àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn Islam ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní táwọn ń dúró dè ní 30 ọjọ́ tí àwọn Ọ̀yọ́mèsì ta fún gómìnà Mákindé láti fagilé ìyànsípò Ọba Akeem Abímbọ́lá Owóadé, nítorí pé kì í ṣe òun ni àwọn yàn fún un. Tó sì ní lẹ́yìn ìgbà náà, ìyẹn 30 ọjọ́ tí ẹgbẹ́ tí àwọn Ọ̀yọ́mèsì fún gómìnà, làwọn náà yóò tó mọ ìgbésẹ̀ táwọn yóò gbé tàbí ọ̀rọ̀ táwọn yóò sọ.